Fọ́nfọ́nfọ́n ní mọ́sálásí Kọ́bìtì nílùú Abẹ́òkúta kún bí àwọn alábàáṣe ti wá káàkiri láti wáá ṣe ẹlẹ́rìí ayẹyẹ wíwé láwàní Ìyálóde Mùsùlùmí Ẹ̀gbá, ìyẹn Alhaja Lateefat Oyeyèmí Kọ́lápọ̀. Ayẹyẹ náà ní ìgbìmọ̀ Mùsùlùmí Ẹ̀gbá ṣe atọ́nà rẹ̀, eléyìí tí Ìmáàmù ìlú Ẹ̀gbá Sheikh Sadala Bamgbọ́lá léwájú fún. Mufasiru ìlú Ẹ̀gbá Taofeek Amọ̀lẹ́gbẹ́ ló ṣe wáàsí ìṣítí àti ojúṣe Ìyálóde Mùsùlùmí Ẹ̀gbá.
Nínú bàtà tí ọmọ òwò mọ́ láyé tí sì ń fa ìsìláàmù nínú jẹ́, òun náà ní pé bàtà tí bàbá bọ́lẹ̀ àbí tí bàbá wọ̀ lọ́wọ́, bàtà ìsìláàmù tí bàbá rẹ tó bọ́lẹ̀, ìwọ ò lè wọ bàtà bàbá ẹ. Bàbá ẹ wà láyé, ò lè wọ bàtà ìsìláàmù bàbá ẹ, àmọ́ Làtífà wọ bàtà bàbá rẹ.
Àwọn lókọ̀lókọ̀ ló pèsè síbẹ̀ bíi aṣojú gómìnà ìpínlẹ̀ Ògùn àti aṣojú gómìnà ìpínlẹ̀ Kogi àti aṣojú fún ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Pẹ̀lú ní aṣojú orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì Sharafadeen Túnjí Ìṣọ̀lá, ààrẹ ẹgbẹ́ akọ̀ròyìn lórílẹ̀-èdè Chris Isiguzo àti àwọn ìràwọ̀ ẹgbẹ́ amúlùúdùn àti àwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn láwùjọ. Mẹ́rẹ̀gẹ̀dẹ̀ ní gbogbo rẹ̀ rí ní gbọ̀ngàn Kessington Adébútú ní Abẹ́òkúta Sports Club fún ètò ìgbàlejò bí wọ́n ti fi ijó àti ayọ̀ pàdé Ìyálóde Mùsùlùmí tuntun náà. Alhaja Lateefat Oyeyèmí pàápàá kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra. Ìyálóde Mùsùlùmí ìlú Ẹ̀gbá Alhaja Lateefat Oyeyèmí Kọ́lápọ̀ ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún jẹ́ akọ̀ròyìn tó fi dé ipò gíga ní iléeṣẹ́ ìwé ìròyìn Punch ní ẹ̀ka ìròyìn ọrọ̀ ajé. Ó sì ti kó ipa ní ipò òṣèlú nínú ètò ìjọba oníranànran. Òun sì ni akọ́ṣẹ́mọṣẹ́ ní ẹ̀ka ìròyìn ìjọba ìpínlẹ̀ Kogi lọ́wọ́lọ́wọ́. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.